Jẹ́ ṣiṣẹ́. Má jẹ́ ṣiṣẹ́, má jẹ́ ṣimú, má jẹ́ ṣiṣẹ́.
Ebenezer Obey òun lẹ gbọ́ yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé òun náà ni mo fi bà f'Olódùmarè, ọba tó tún jẹ́ kọ́sẹ̀ ìkóṣojú wa.
Dákun má jẹ́ ṣiṣẹ́.
Ẹ̀yinjú ni o. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ní tilé togo lẹ́yìn odi tẹ́ ń wò mí, tẹ́ ń ṣe, tẹ́ ń bá wa wò ó. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún yín, orí amóhùnmáwòrán tiwantiwa òun lẹ ti máa máa wò wá báyìí, tá a mọ̀ sí Gidi TV internet television ní gbogbo ìgbà. Kí ni ohun tí mo mú wá fún yín lọ́sẹ̀ yìí? Ìkéde ni mo ní fún yín o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ti mọ̀ pé ní gbogbo ìgbà òun lẹ̀ ń bá mi pàdé, ṣùgbọ́n Ọlọ́run tó ń súnni síwájú, ọba tí ò fi wá sílẹ̀ nígbà kankan rí, ó ti jẹ́ ká dórí amóhùnmáwòrán báyìí. Ọba tó ti sọ yẹ̀yẹ́, wọ́n ti sọ da yẹ̀yẹ́. Níbo lẹ ti máa máa bá mi pàdé? Ẹ má gbàgbé, ẹ fi sọ́kàn lórí Facebook, Ẹ̀yinjú on Gidi TV. Ẹ ní gbogbo ìgbà èmi lẹ máa rí, ẹ̀yin lèmi máa máa bá o. Ojú tẹ fi ń wò mí kò ní fọ́, bẹ́ẹ̀ sì rèé, etí tẹ fi ń gbọ́ mi kò ní di. Èmi náà ni o, ọmọ yín Ẹ̀yinjú. Ó dàbọ̀, ó dìgbà.
Ayé tó tó àkàmàrà, mojúbà kí bá ṣẹ́. Ayé ò kẹ́ má pa kádàrá mi.